Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ẹ ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior, ẹnì kan ló mọ̀. Lórí ọ̀rọ̀ K1 The Ultimate, gbogbo àwọn èèyàn wọ́n ti ń kí K1 The Ultimate kú oríire báyìí o. Nǹkan láabi tó ṣẹlẹ̀ sí K1 The Ultimate tí wàá di nǹkan tó jẹ́ pé ó wá fún ní ipò tó gbé K1 dìde báyìí o. Nǹkan láabi tó ṣẹlẹ̀ sí K1 The Ultimate wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó wá fún K1 ní agbára, ó tún wá fún ní ipò mọ́ ipò, ipò tó jẹ́ pé ó máa já owó fún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ní pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, kí la tún gbọ́? Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà la gbọ́ awuyewuye tó ṣẹlẹ̀ lẹ́yìn tí K1 The Ultimate tó fẹ́ wọ ọkọ̀ òfurufú láti ìlú Àbújá wá sí ìlú Èkó, tó fi jẹ́ wípé K1 The Ultimate wá ní wàhálà pẹ̀lú àwọn títí airport tí wọ́n ní pé ó gbé ògógóró sínú flask. K1 The Ultimate jáde later, ó ṣàsọ fún wọn pé omi ló wà ńbẹ̀ o, ṣùgbọ́n ẹ má bínú bí mo ti ṣe tu kinní sí àwọn èèyàn lára. Ibi tá a wá ń lọ rèé o. Lẹ́yìn tí gbogbo yánpọnyánrin náà tó ṣẹlẹ̀, òun ni ìjọba wá jáde o láìpẹ́ yìí. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, breaking news ni o. Wọ́n ní pé wọ́n ti fún K1 The Ultimate ní ipò gíga. Ipò gíga wo ni ẹ ní ilé ọkọ̀ òfurufú ni o. Tó jẹ́ wípé K1 The Ultimate máa jẹ́ ẹni tó jẹ́ pé ó máa jẹ́ àwọn tí wọ́n máa darí àwọn tó bá ṣe ìwà ìbàjẹ́, tó máa tún àwọn tó bá ṣe ìwà ìbàjẹ́, ambassador fún àwọn airport misconduct. Ó ti yé yín, àwọn tó bá jẹ́ pé wọ́n máa hùwà ìbàjẹ́ ní airport, K1 The Ultimate ti jẹ́ ambassador representative fún àwọn tó jẹ́ pé wọ́n máa dé airport tó wọ́n máa hùwàkiwà, tó wọ́n máa ṣe oríṣiríṣi ìwà tí yóò tọ́. Now ìjọba àpapọ̀, federal government ni o, wọ́n ti appoint K1 The Ultimate as ambassador fún airport o, lórí ìwà ìbàjẹ́ tó jẹ́ pé àwọn kan máa wọlé tó máa ṣe, wọ́n máa ṣìwàwù ní airport. K1 The Ultimate bá ṣe ń sọ yìí, ó ti wá di alága representative, tó jẹ́ tilẹ̀ jẹ́ wípé bó ti ṣe jẹ́ alága yẹn, anybody tó bá máa hùwà ìbàjẹ́ ní airport, K1 The Ultimate ló máa correct wọn. Ó ga jù. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí pé kò yé wa tó, ambassador as airport what? Airport ambassador náà ni wọ́n pe K1 The Ultimate. Breaking news. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ pé irú ìjọba wo leléyìí? Ẹni tó ṣẹ̀ tó yẹ pé kẹ́ ẹ bá wí, ẹ tún wá ń fún ní ipò lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Nǹkan tí àwa rí gbọ́ rèé o. Àfi ká ṣáà máa yin Olúwa lógo fún ipòkípò tá a bá bára wa. Ipò tí K1 bá rẹ̀ yìí, ó ti wá di ipò tó fún ní ipò gíga. Now breaking o, Nyesom Wike SSA has reacted after K1 The Ultimate was named an ambassador to airport. Ìyẹn náà ó ya everybody lẹ́nu. Now, according to the news, Nyesom Wike SSA react after it was announced that KWAM 1 will be engaged as airport ambassador. Wá ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu lórí eléyìí. The senior special adviser on media to the former governor of Rivers State and the FCT minister Lere Olayinka recently reacted after it was announced that King Wasiu Ayinde Marshal, popularly known as KWAM 1, will be engaged as airport ambassador. According to the statement which were shared on his official X handle, he dragged Miss Comfort Emmerson into the conversation. Yes, so according to the news, this came following the incident that occurred at the Nnamdi Azikiwe International Airport, Abuja, where he intercepted the safe takeoff of an aircraft belonging to ValueJet a few days ago. His actions were swiftly condemned Meanwhile, reacting, Lere Olayinka, the senior special adviser on media to the former governor of Rivers State and the FCT minister Nyesom Wike, in a recent statement which was shared on his official X handle, made a remarkable statement. Well, according to his statement, he pointed out that Wasiu Ayinde Marshal being considered for an ambassadorial role was commendable. However, Miss Comfort Emmanson, the young lady who engaged in a physical combat with an air hostess, should also be considered. Okay, now this was an advocacy for equal treatment by the senior special adviser to Nyesom Wike, who was well known for stirring controversial debates. He also disclosed that the pilot involved in the altercation with KWAM 1 should equally be considered. If KWAM 1 becomes an ambassador of Federal Airport Authority of Nigeria, what about KWAM 2 and the ValueJet pilot? He asked. Okay, ó ti wá yé yín báyìí. Wọ́n ní tí KWAM 1 tán bá lè lọ fún K1 The Ultimate ní ipò ambassador fún ilé ọkọ̀ òfurufú, nítorí pé ìwà tó wù, fún ìwà tó wù, ṣebí ọmọdébìnrin yìí náà, irú ìwà tí K1 The Ultimate wù náà ni ọmọdébìnrin yìí náà wù. Ó dáa o kí wọ́n fún ọmọdébìnrin náà nípò ní airport o. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tí kò dáa ni wọ́n ṣe. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú yìí, àfi kí Ọlọ́run ṣàánú wa. Dó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde pé irú kí ló ń ṣẹlẹ̀ ní ìlú báyìí? Èèyàn kan hùwà ìbàjẹ́, the next thing, ẹ wá ń gbéga lórí ìbàjẹ́, lórí ìwà ìbàjẹ́ tó hù, ẹ tún wá ń gbé ipò lé lọ́wọ́. Ibi tá a ti bára wa náà nìyẹn. Oríṣiríṣi náà láti gbọ́, oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ náà ni ó ń wọlé wá báyìí bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Yorùbá government, they can be seen running the government their own way. Poor judgment, poor mindset, orchestrated by parochial interest and ethnic jingoism. Okay, eléyìí ni Sunday Magnus tó rí sọ. Just imagine o, Mumu Cisco. Okay, oríṣiríṣi náà là ń gbọ́. Àwọn kan tẹ̀ ti bínú tán pé irú kí ni gbogbo eléyìí náà? Báwo lẹ ṣe ń hùwà ìjọba báyìí? Èèyàn kan ṣẹ̀ tó yẹ kẹ́ bá wí, ẹ tún wá lọ ń gbéga lórí ipò náà. Bó ṣe ń lọ náà nìyẹn. Ká fi para náà ni. You use am, make we use am rub body. At last, the system has agreed to have been malfunctioning, the consequences of which we are witnessing in all spheres of our lives. Looks at the list: banditry, kidnapping, terrorism, armed robbery, ritual killing, mega corruption, violent domestic and public violence, and suicide. They are signs of a system failure. This may be the tip of the iceberg. Okay, now, according to Daniel Sewon, he said, well, KWAM 2 also should be compensated o. Ẹ̀ta ni KWAM 2? Arábìnrin ni wọ́n ń pè ní KWAM 2 báyìí. Arábìnrin náà ti gba orúkọ nìyẹn o. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Nigeria, you go gree to waka so. Okay, his reactions about Comfort is one of the best thing that Lere Olayinka will say in the recent days. Okay, did I hear someone said this administration honors criminality? KWAM 3 uploading. Okay, ìyẹn náà strong. Well, ìwọ tí o bá wà ní kọ́nà kan tó bá lọ ń wò pé ó dàbí pé ìwà ìbàjẹ́ ni wọ́n ń pọ́n lé báyìí, ó dáa kémi náà lọ hùwà ìbàjẹ́, ó máa bú ẹ lọ́wọ́ o. Ó ga jù. This is a good and a great news o. The musician would be used to bring sanity to the airport. Okay, that's another one. What about all the people that have fought in buses? What do they get? Eh? Ṣé ń gbọ́ ṣe wọ́n ní gbogbo àwọn tó ti jà nínú ọkọ̀ mọ́ọ̀lù ẹ̀ tí wọ́n ti jà nínú BRT, ipò wo ló fẹ́ fún àwọn yẹn báyìí o? Oríṣiríṣi ọmọ Yorùbá, àní ká ṣáà máa wò ó tiwa. Ambassadors of arrogance, Nigeria government, well done o. Okay, another one nìyẹn. Very soon you will start compensating Yahoo boys with ambassadorial position. Okay, kí gbogbo ẹ tiẹ̀ dojúrú, kí ká mọ ibi tí gbogbo wa wà báyìí, ká mọ ibi tí gbogbo wa ń lọ. Somebody physically blocked a taxing plane and then is rewarded with a ambassadorial title. Tomorrow it is boys carrying laptops that embarrasses Nigeria, but which sane country will respect Nigeria seeing the way we run our affairs? Àbí o, oríṣiríṣi náà ni ó ń ṣẹlẹ̀. Àfi kí Elédùmarè ṣàánú wa. Ẹ lórí nínú ìlú náà, ṣùgbọ́n àwa tẹ̀ ti jáde àti pariwo pé Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n bó ṣe wá ṣe ń lọ, a máa jẹ́ kí gbogbo yín kẹ́ máa gbọ́ sí, kẹ́ máa mọ̀ sí. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.